Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní Ọjọ́bọ̀, ọjọ́ 23 oṣù kínní ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni kì í ṣe ojúsàájú ènìyàn. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Róòmù orí 2 ẹsẹ̀ 11. Nítorí ojúsàájú ènìyàn kò sí lọ́dọ̀ Ọlọ́run. Róòmù orí 2 ẹsẹ̀ 11. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Àìsáyà orí 3. A ó ka ẹsẹ̀ 10 àti ẹsẹ̀ 11. Ẹsẹ̀ 10. Ẹ sọ fún olódodo pé yóò dára fún un nítorí wọn ó jẹ èso iṣẹ́ wọn. Ẹsẹ̀ 11, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ègbé ni fún ènìyàn búburú, yóò burú fún un nítorí èrè ọwọ́ rẹ̀ ni a ó fi fún un. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Tí Kristi bá wà nínú rẹ, ògo ni ìrètí rẹ, bí a ti rí nínú ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 27. Ẹni yòówù kí ó jẹ́, níwọ̀n bí o bá ní Kristi nínú rẹ, o lè ní ìrètí ògo Ọlọ́run. Bíbélì kíkà tòní sọ pé nígbà tí yóò dára fún olódodo, yóò burú fún ìkà ènìyàn. Irú àna yòówù kí o ní, níwọ̀n ìgbà tí o bá ti gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ, tí o sì ń gbé gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, a ti sọ ọ́ di olódodo, yóò sì dára fún ọ. Àwọn tí kì í ṣe àtúnbí kò lè jẹ́ olódodo. Ọlọ́run rí wọn gẹ́gẹ́ bí ìkà. Bí a ti rí àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 18 títí dé ẹsẹ̀ 21. Ó sì ti sọ pé kò ní dára fún ìkà. Bákan náà, bá ṣe rí nínú ìwé Àìsáyà orí 3 ẹsẹ̀ 11. Mo sábà máa ń sọ fún àwọn ọmọ mi ní ìbẹ̀rẹ̀ ọdún kọ̀ọ̀kan pé yóò dára fún yín lọ́dún yìí. Mo mọ èyí nítorí ẹni tí ó sọ pé yóò dára fún olódodo kì í ṣe ojúsàájú. Ohun tó bá sọ sí ẹnìkan, ó sọ ọ́ sí gbogbo ènìyàn, bí a ti rí nínú ìwé Máàkù orí 13 ẹsẹ̀ 37. Ọlọ́run kì í ṣe ènìyàn tí yóò fi purọ́. Nígbà tí ó bá sọ nǹkan, yóò ṣe é. A rí àkọsílẹ̀ èyí nínú ìwé Númérì orí 23 ẹsẹ̀ 19. Nígbà tí ó bá ṣe ìlérí kan, tí ìwọ sì hùwà ní ìbámu pẹ̀lú ìlàkalẹ̀ ìlérí náà, ìwọ yóò gbà á ní àkókò tí a yàn. Ìlérí ọ̀la tó lógo fún ọ, gẹ́gẹ́ bí a ti rí nínú Kólósè orí 1 ẹsẹ̀ 27, jẹ́ èyí tó ní àdéhùn. Àdéhùn náà sì ni pé Kristi gbọ́dọ̀ wà nínú rẹ. Àwọn tó bá kọ̀ láti wà ní àjọṣepọ̀ pẹ̀lú Jésù kò lè rí ìmúṣẹ àwọn ìlérí rẹ̀. Ọkùnrin kan ti fi ìgbà kan bi mí rí pé kí n sọ fún òun nípa ọjọ́ ọ̀la rẹ̀. Mo sì fèsì, ìyẹn rọrùn, ǹjẹ́ àtúnbí ni ọ́? Ó dáhùn, rárá o. Lẹ́yìn náà mo sọ fún un pé ọjọ́ ọ̀la rẹ léwu. Ó wí pé báwo ni mo ṣe mọ̀? O kò tilẹ̀ mọ̀ mí, bẹ́ẹ̀ ni o kò mọ orúkọ mi, o kò tilẹ̀ tí ì gbàdúrà. Mo wá wí pé ìyẹn ò nítumọ̀. Ìwé Àìsáyà orí 3 ẹsẹ̀ 11 wí pé ègbé ni fún ènìyàn búburú nítorí kì yóò dára fún un. Lẹ́yìn náà ó wí pé tí mo bá wá sọ pé mo di àtúnbí ńkọ́? Mo fèsì, n ò bá sọ fún ọ pé ọjọ́ ọ̀la rẹ máa dára. Ó wá sọ pé tó bá jẹ́ pé Mò ń fẹ́ láti di ọmọ Ọlọ́run nísinsìnyí ńkọ́? Mo dáhùn, ọ̀la rẹ máa dára. Ọlọ́run kì í ṣe ojúsàájú ènìyàn bí a ti rí nínú ìwé Róòmù orí 2 ẹsẹ̀ 11. Irú ìdílé yòówù kí o ti wá, òtítọ́ ni ọ̀rọ̀ rẹ̀ sí gbogbo ènìyàn. Kókó ẹ̀kọ́ yìí. Irú ìdílé yòówù kí o ti wá, o lè ní ìdánilójú lórí ọjọ́ ọ̀la tó lógo tí o bá jọ̀wọ́ gbogbo ayé rẹ pátápátá fún Kristi. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Ẹ́sọ́dù orí 24 títí dé orí 27. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin nínú Kristi nìkan. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.